Ètò Ojúrí ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ síwájú lórí Orísun original number one náà la ṣe bẹ́ẹ̀ tá a wà. Ó sọwọ́ ọkùnrin fún ti òní lórí ètò Ojúrí bẹ́ẹ̀ ẹ lórí èyí tá a kọ́ gún wá yẹn, arákùnrin kan náà, òun náà tún pè wá yẹn láti Kánò tiẹ̀ ló tiẹ̀ ti pè. Ó ṣàlàyé ohun tójú tiẹ̀ náà tún rí. Ó ní ìyàwó tóun fẹ́, bàbá ní kí obìnrin pé inú pé ká ní obìnrin ní ọ̀bùn, ó ní 99%, ó ní ìyàwó tóun fẹ́, ó ló ní ọ̀bùn, ó ní kò sì máa rámú rárá. Ó ní tóun wá fẹ́ ṣe ni pé láti bí ọdún 3 lòun tiẹ̀ ti ń tọ́ láti pé kóun máa ṣe àtúnṣe. Ó lóun correct ẹ̀, àmọ́ kò fẹ́ gbọ́. Ó lóun ṣe tán o láti pé kóun tiẹ̀ lé kúrò lé, kóun ó kọ̀ ọ́ lẹ̀. Ẹ̀ wá gbọ́ mi dáadáa, níta wá fẹ́ láǹfààní àti yẹ̀wò rèé pé ṣé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Barrister, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká wò, for better for worse ń la pègbéyàwó, so ẹ kó jẹ́ for worse for go. Ìyàwó ní ọ̀bùn, kò máa rámú, ṣé lèyí tó nǹkan tí ọkùnrin fi lè kọ́ ọ̀rọ̀ arábìnrin tó fi lè kọ obìnrin lẹ̀ nínú ilé?
Ẹ ṣé púpọ̀. Ní abẹ́ òfin, lára àwọn grounds téèyàn fi lè file divorce, kò sí pé bóyá torí póbìnrin ní ọ̀bùn ó jẹ́ kan lára àwọn grounds yẹn. So kí ìgbéyàwó tó wáyé, ìtumọ̀ ẹ̀ ní pé ọkùnrin yẹn ó ti jáde sí gbogbo ayé o, obìnrin yẹn náà ti jáde sí gbogbo ayé o, kò rí ẹlòmíì tó tẹ́ lọ́rùn ju ẹni yẹn lọ. Ìdí nìyẹn tá a fi máa sọ pé for better for worse is a marriage is a contract that is meant to be permanent. Ó yẹ kó wà títí láé ni. Now, tá a bá wá rí kùdìẹ̀kudiẹ bóyá látọ̀dọ̀ ìyàwó tàbí látọ̀dọ̀ ọkọ, ẹ̀tọ́ àwọn méjèèjì ni láti ranra wọn lọ́wọ́ láti borí ìṣòro yẹn. Ìyàwó tó ní ọ̀bùn yẹn, kò wú kó lọ́bùn bọ̀, ó ti wà nínú nature ẹ̀ ni.
Nínú nature ẹ̀.
Kò mọ̀ bẹ́ẹ̀.
Ẹ Barrister, kó tó di pa àmọ́ mẹ́nu bà àwọn ọ̀nà tí ọkọ fi lè ran ìyàwó ẹ̀ lọ́wọ́ tó bá lọ́bùn, ẹni pé kì í ṣe pé ká kọra ẹni sílẹ̀ òun ni solution.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin Fájánà, ẹ já wò báyìí, ṣé bí ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, bí obìnrin bá ní ọ̀bùn nínú ilé tí kò mára mú, ṣé ó ní àkóbá kan fún ọkọ nínú ilé?
Ó ní àkóbá gan fún ara ẹ̀, ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà, because lábẹ́ bó ti wù kó rí, ara ẹni gangan, bí ìwọ̀n ò bá tọ́jú ara ẹni gangan fúnra ara rẹ̀, bá a bá ṣe rìn la ṣe é kò ní. Aṣọ tá a fẹ́ wọ̀ yìí, a ti mọ̀ pé white ni, gbọ́wọ́ ọyẹ́ la wà yìí, bó bá mọ̀ wọ eruku, ó ti mú eruku. Ṣùgbọ́n aṣọ tó yẹ pé bóyá nítorí pé ọ̀bùn ni, ó lọ wọ black, bó dúdú bó dọ̀tí, kò sẹ́ni tó máa ṣe kí ni, kò sẹ́ni tó máa mọ̀. Ṣe ní pé kéèyàn ní ọ̀bùn kò ní kọ́kọ́ ìyàwó kọ ìyàwó sílẹ̀, kò ní kí ìyàwó náà kọ́kọ́ sílẹ̀. Ọ̀nà àbáyọ sì wà ń bẹ̀, bí pé bí ìyàwó ń dáná lẹ́ǹkùlé, bóyá kíṣìn ló ti ń dáná, bóyá àrò ni. Ẹlòmíì gan tó ń dáná lórí àrò, ó ní ìtìjẹni tó wà lórí gáàsì mi lọ. Jẹ́pẹ́ ẹlòmíì sọ kí ni gíṣà àná orí gáàsì ló wà kí ní gan á darú wọ̀ ṣọ́dá pẹ̀ kọ́bẹ̀ ẹ̀gúsí ṣáà ti ṣe kí ni, kò ti jiná ni, kò ti bọ́ sọ̀fun. Ṣùgbọ́n gbà míì máa ń wà, ọkọ arẹwà méjì ò lè gbénú ọkọ̀ kan náà. Ọkọ lè dá kíyàwó má dá, ìyàwó ní òfin dídá tiẹ̀ tún ọkọ ṣe. Ọkọ lè ní ìmọ́tótó kíyàwó jọ́bùn, ọkọ ní ó fi ìmọ́tótó ti tiẹ̀ tún ìwà ìyàwó ṣe níwọ̀n díẹ̀ díẹ̀ rẹ̀ ní kò lè tọ́ tán lẹ́ẹ̀kan náà. Yẹ́dá mi, aṣọ tó gbé síbi yẹn tó sókè láti jọ́ mẹ́ta, èmi ìfẹ́ bẹ́ẹ̀ o, wàá fọ́ ni mo ti rẹ̀ mí kíní kan. Òròjú dédè máa ń bú ọ̀bùn, kò sí nǹkan tó bú ọ̀bùn, òròjú ni. Bó ṣe rẹ̀ yẹn lájọ máa jókòó tì, kò ní kàn ṣe, kò bá a fọṣọ, ìyá máa fọ̀, á jókòó tì tó máa fi ṣe kíni, tó máa fi fọ̀, ó yá sa, tó bá rí pó sa, ó bá fi máa fi mu bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, bó ṣe ń mu inú ilé kò sẹ́ni tó rí. Tíyàn bá wà nínú ilé ẹ̀ tó bá pa eku, tó bá dìta tó ń gà bòròbòrò pé ẹyẹ lòún pa, òun lọmọ aráyé sọ pé ẹyẹ ló pa. N tíyàn bá dánú ilé tí ò bá kà níta, wọn ò ní mọ̀ nǹkan tó ṣe kíni tó sè nínú ilé. Ó yá fọṣọ yẹn, ó yá kan sa, ó yá tó bá dẹ̀ ti sa tán, tó ti ṣe kíni, tó gbẹ tán, bí ó ń dáná kíṣìn, ah, gba nǹkan tó kó sílẹ̀ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kókó jẹ́ ká fọ bọ́dún. Kò ní bá a fọbọ́, kì í ṣe pọ́kọ lọ́mọ máa fọbọ́ kó sọ pé ti sọ́dá ọmọ ọ̀dọ̀ bọ̀tí pé ìmọ́tótó ti tiẹ̀ tóun ní lára, bílẹ̀ ṣe wà yóò ń ní mí lára, wàá tún gbá bí ẹ̀mejì, mi lè gbá òtí rẹ̀ mí, mi lè gbá òtí rẹ̀ mí, bí mo máa fi mú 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 bí ọ̀sẹ̀ kan, a máa gba bí ẹ̀mejì.
A mọ̀ lára.
lára díẹ̀ Lára díẹ̀ díẹ̀. So àkọ́ọ̀kọ́ tán lọbìnrin, àkọ́ọ̀kọ́ tán lọkùnrin, kò sí nǹkan kan tíyàn mú wá lóde ọ̀run, ilé ayé là ti ń kọ́.
Ilé ayé la ti ń kọ́. Barrister, ẹ jẹ́ kí n padà sí ọ̀dọ̀ yín. Nǹkan tí arákùnrin yìí tó ń gbìyànjú láti ṣe ni pé kóun ó fi arábìnrin yìí sílẹ̀ pé torí ọ̀bùn.
rẹ̀ ó dàbí ẹni pé ó ti fẹ́ gáyàtà. Ẹ wá já wò báyìí, ní abẹ́ òfin, ṣé ọ̀bùn wà lára nǹkan tí ọkùnrin lè rí láti lè kọ obìnrin sílẹ̀? Àti pé nínú ìgbéyàwó olórùka, ṣé ó wà lára àwọn factors tí ọkùnrin fi lè kọ ìyàwó ẹ̀ sílẹ̀? Ẹ jẹ́ ká wò báyìí.
Ẹ ṣé púpọ̀. Lábẹ́ òfin, ọ̀bùn kì í ṣe ara grounds téèyàn lè fi file divorce. Àwọn grounds wà tá a lè fi file divorce, bóyá ẹni yẹn, bóyá ó ti lọ commit adultery, bóyá ó ti lọ ó ń hu àwọn ìwà ìbàjẹ́ kan tí kò sẹ́ni tó expect irú ọkọ yẹn láti continue nínú ìgbéyàwó yẹn. Àwọn eléyìí tí à ń sọ yìí, òun ni pé where the marriage has broken down irretrievably, tó yẹ pé ìgbéyàwó yẹn ti túká fúnra ẹ̀ kan tó délé ẹjọ́ gan. So tí ọ̀bùn yìí kò sí lára àwọn factors yẹn. Ọ̀bùn yẹn is something tí ọkọ lè tún ṣe fúnra ẹ̀. Tó yàwó bá ní ọ̀bùn, ó lè múra fún ìyàwó ẹ̀, ó lè wọ aṣọ tó bá wọ aṣọ tí ò dáa, bóyá ó ti dọ̀tí tàbí nǹkan, pé wọlé, "Ah, mo ò dẹ̀ like aṣọ yìí, kò bá òde ta fẹ́ lọ fún yìí mu o, bó ṣe wọ eléyìí."
Kó múra fún, kó wọṣọ fún, kó tún kùn ní mọ́jú.
Kì í ṣe pé kó wà confrontational, ó lè fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyàwó ẹ̀ sọ pẹ̀lú ìtùbínùbí. Ó lè báyàwó ẹ̀ sọ. Bóyá yàwó ní body odor, you can buy all this roll on perfume, you can buy it for your wife. Òun lè má mú ọ láì dáa, you can buy it for them. Ah, ìyàwó ẹ máa lo kínní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe pé tá a bá fẹ́ bá sọ̀rọ̀ ká ní, "Ah, ìwọ ò rí bí ìyá alágbájá ṣe múra, ò rí bí ìyá tàmẹ̀dún ṣe múra."
Ká máa fi compare àwọn míì.
Ọkọ yẹn kó rántí pé òun rí ìyá alágbájá yẹn ńlẹ̀ kó tó sọ pé òun ìyàwó yẹn lòun fẹ́ fẹ́ o. So ọkọ, ọ̀bùn tí à ń sọ yìí, ọkọ sì lè tún ṣe. Kò sí perfect man, kò dẹ̀ sí perfect woman, but ìgbéyàwó wà fún pé kọjọ máa try láti yí mọ́ra wọn títí títí tí wọ́n á fi padà jọra wọn. So ìgbéyàwó wà fún pé kí àwọn méjèèjì kọjọ máa yí mọ́ra wọn. Tí ọṣẹ bá ti pẹ́, téwé bá ti pẹ́ lára ọṣẹ, á di ọṣẹ.
Ó máa ń dọṣẹ, bẹ́ẹ̀ ni.
Ọkọ yẹn ló kàn máa dúró gírí tí ò ní jẹ́ kó fi ọ̀bùn tiẹ̀ yẹn influence ẹ̀, rather kí ọkọ try láti fi neatness tiẹ̀ kó fi influence ìyàwó ẹ̀.
Kó fi tún ṣe. Ẹ ṣe arábìnrin Fájánà, ẹ jẹ́ àwò báyìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ṣe àwọn obìnrin míì ń bẹ tó jẹ́ pé pàmí ń kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ ni wọ́n. Bọ́kọ bọ́gán bá tó ń sọ pé ìyá alágbájá, nǹkan tó máa ń ṣe yìí ó mọ̀ kù díẹ̀ káàtó. Mo gbọ́, bí mo ṣe ń ṣe sáwọn kì bí mo ṣe ń ṣe nìyẹn kẹ́ ẹ tó fẹ́ mi. Ẹ já wò báyìí, torí ńgbà tí ọkọ yìí tó ń ṣàlàyé fún mi lórí ẹ̀rọ tẹlifóònù, ó fi yé mi pé ọ̀pọ̀ ọgbà ló ń ti pè sí àkíyèsí, àmọ́ dàbí ẹni pé kàkà kí ewé àgbọn rẹ̀ kó dẹ̀, ó ló tún le koko sí ni. Arábìnrin yìí gẹ́gẹ́ bí obìnrin, arábìnrin yìí tó bá tiẹ̀ ń wù wá, ẹ gbà nímọ̀ràn, kí lẹ rò pé ó yẹ kó ṣe?
Ṣe rí pẹ̀lẹ́ lákọ ó lábo. Ṣe nígbà tí iná ìfẹ́ bá ń jò, ó dàbí ọkùnrin kan, wọ́n ní orí ìyálé kọ̀là, tọkùnrin bá ń yàlè, obìnrin tó bá ti jẹ́ experience mother, ó ti máa mọ̀. Ẹ nídìí tọkùnrin bá lóbìnrin kan tó ń gbé kiri lọ́wọ́ níta, character á yàtọ̀ nílé. Obìnrin tó bá ti jẹ́ experience mother kò ní máa bàjá. Ọmọ tí ò ní òye ló máa sọ ẹ ẹ jáde, ó wọlé, ń bá wù kó jáde, ó má wọlé. Tó bá sáré náà yẹn, á padà wálé. Ṣùgbọ́n tó bá yẹ obìnrin tó ní experience, tó jẹ́ pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbéyàwó, a máa fà á lẹ́yìn dá mi lè jáde lánàá, ó dé wọlé. Tí ò bá wọlé ní táìmù yẹn, tó wò pé ò tiẹ̀ gbó kó kò tiẹ̀ mọ́ ní òun pé òun wọlé títí dalẹ́, tó bá máa fi padà kọ́ńdà, ọmọ ìgẹ́ẹ̀tì mi bó kíyè sápá kan ni n tó ń pè lọ́pọlọ nìyẹn. Ṣe rí ọ̀bùn kì í ṣe àrùn lára ẹnì kankan. N tó fa ọ̀bùn láyé tẹ̀ N tó fa ọ̀bùn láyé ni òròjú.
Àdámọ́ ni.
Ṣé wá rí ibi tí iná ìfẹ́ bá ti ń jò, ó lè tẹná ọ̀bùn kalẹ̀ palẹ̀. Tí iná ìfẹ́ bá dẹ̀ ń jò, ṣé rí bí ká ní ká tiẹ̀ máa fi sọ̀rọ̀, ká ní mo nífẹ̀ẹ́ yín, kán wá rojọ́ yín fún mi pé àti bá dẹ̀ rí bàbá lágbájá ń ṣe ló gòkè lóhun tó bá wù kó gùn, ẹni tó wá rojọ́ yìí ò ní rojọ́ fún mi mọ́. Iná ìfẹ́ tó ń jò nìyẹn. Ìfẹ́ kì í wo ẹ̀ṣẹ̀, kì í wo ẹsẹ̀, kì í wo orí, Kò ń wo gbogbo nǹkan báyìí.
Kì í wo ọ̀bùn.
Bọ́lá bí ebu ti rùkú sínú àti iná ìfẹ́ wọn sì ń jò wìtìwìtì lọ́wọ́. Ọkọ ní ọpọlọ tó bá jẹ́ pé òótọ́ òótọ́ ni gẹ́gẹ́ bí ọkùnrin, tí ọpọlọ ọkùnrin sì ń jẹ́ ọkùnrin, torí ọkùnrin mi obìnrin ni, tó yẹ pé ìyàwó ẹ̀ gangan lọkùnrin.
Mo dúpẹ́ o tí mo jẹ́ ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni. Nítorí tó pọ́kùnrin mi obìnrin ni pé ẹ̀tọ́ kò ṣe pé à ń kówó lẹ̀, à ń ra ní à ń ṣe ọkùnrin míì láti sọ̀rọ̀ gangan nínú ilé pé ìyá dá mi ibi tẹ́ gbé kí sí yẹn ó ṣe kí kò lè sọ ọ́. Ìpẹ́ yẹn mi lóko máa ti máa jágbe mọ́ dáàdì àti wá máa fẹ́ máa gbọ̀n lórí ṣíà. Ọlọ́run má ṣe wá lọ́kọ bí ẹ ti ń wá yán.
Ee, ó lágbára.
Mọ́lábẹ́ bó ti wù kó rí, ọkọ ìyàwó nígbà tí iná ìfẹ́ bá ń jòkó sí ní tí ò lè tẹ náà bù yẹn mọ́lẹ̀. Example, kálẹ̀ mi lọ ẹ̀yìn lọ́kọ ìyàwó tẹ wọlé, "Ah, mọ́mí dá mi ní sá, bó lè ṣe ń ṣe aṣọ tó wọ̀ yìí ti dọ̀tí jù, ilé yìí ò ṣe wọ̀ lọ síta, ṣé àlàyé ọ̀nà ilé yìí ni, ṣé kò sí náà ni?" Òun gangan láti kọ́kọ́ fọwọ́sùn gidi pé àbí náà àbí náà wà ó yáyá gbé ayọ̀nù tó dúró tí wọ́n jọ lọ. Tó bá di ọ̀la tó máa fẹ́ jáde, á fi ìfẹ́ yẹn á fi paná rẹ̀ pé láàárọ̀ ọ̀la tí n bá lè wọṣọ ìwọ̀n rẹ̀ máa sọ̀rọ̀, á fi paná ẹ̀. Tó bá yẹ pé oúnjẹ náà ló dẹ̀ ń sè, tó fi wákàtí 1 sí ọbẹ̀, tó fi wákàtí 2 sí ọbẹ̀, ọbẹ̀ náà ò tí tó jiná ni. Tó bá kọ́ bá ti ń di pé ó fi ọ̀bùn tó fi ọ̀bùn tó di pé ọ̀bùn ló fi kún, á dẹ̀ ra dúró tì lọ́rùn, ọ̀yà ṣe báyìí ṣe báyìí. Ṣẹ́ni mi tí ìfẹ́ bá ti ń jò, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ń gbọ́ràn sí ara wọn ní lẹ́nu, á dẹ̀ fi yẹn paná.
Lẹ́nu.
Bọ́ tóbìnrin mi ò mọ́ láìda, ó pátá tó máa tó fẹ́ bọ́lẹ̀ nídìí ẹ̀, á fi sínú omi fọ́jọ́ 3. Bọ́ tí wọ́n obìnrin tó bá ti wọlé ìwẹ̀ lójú ẹsẹ̀, pátá tó wà nídìí ẹ̀ fi sínú omi, fọṣẹ sí, kó wẹ̀. Tó bá wẹ̀ tán, kó padà ṣe kí ni, kó padà fọ́, kó sa. Tó bá jẹ́ bí àwọn obìnrin tó sókè ẹ̀ fọjọ́ 2 fọjọ́ 3, ó bá ti ń sókè lọ́kùnrin àti wọ bedroom yẹn pẹ̀lú ẹ̀ pé ó yá yá máa fọ pàǹtì fọ pàǹtì yẹn.
Ọkọ wa di yóò wá di security, yóò mọ̀ bá wò pé níbo ló fẹ́ fi sí o.
Tó bá ti lè monitor tó bá ẹ kó lè paná ọ̀gùn yàrá ẹ̀ ni. Tó bá ti lè mú wọ́n mú wá lòdì ọ̀run ilé ayé ni, tó bá ti lè mú bí ọ̀sẹ̀ 2 ọ̀sẹ̀ 3 4, á tẹná kinní yẹn mọ́lẹ̀ mọ́ rárá, á change díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun arábìnrin Fájánà. Láàrin ìṣẹ́jú kan kó tó pẹ́ àmọ́ dágbére lórí ètò Ojúrí fún tọ̀sẹ̀ yìí, àmọ̀ràn wo barista lẹ fẹ́ gba arákùnrin gan?
Àmọ̀ràn mi fún ọkọ ìyàwó yẹn ni pé ó rí kinní yẹn gẹ́gẹ́ bí àgbélébùú tí ó wà lára tiẹ̀ gangan. So kó dẹ̀ determine láti panú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ̀ ni. Kì í ṣe pé jọ́ kan tó bá ti correct ìyàwó ẹ̀ yẹn ló máa expect pé changes máa wà.
Àwà.
It's a gradual process. Ṣé mo ẹni yẹn, that is life she's used to before. So láti change ẹ̀ á take time.
Time.
So kí ọkọ yẹn fi sùúrù kó fi bá a lò, kó dẹ̀ máa fi sùúrù yẹn correct. Ṣe rí, tá a bá fẹ́ correct èèyàn, the way tá a bá ṣe correct náà ó matter. Tó bá pè é pẹ̀lú ìfẹ́, ìyá alágbájá, kíní yìí ò ṣe ṣe báyìí. Irú time tó bá ń fọ yẹn, ó lè wà lọ́dọ̀ ẹ̀ kẹjọ máa ṣeré, kó máa pa lẹ́rìn-ín díẹ̀ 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 títí títí láti fi ṣàtúnṣe.
Láti fi lè ṣàtúnṣe.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan ni. Bá a ṣe ẹ mọ̀ pé àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí arákùnrin ẹ̀yin náà ti gbọ́ ìmọ̀ràn tí ẹ gbọ́ ní apá tún àtàpá sí, ẹ fi ṣe òdiwọ̀n lé ayé ara yín, ẹ̀yin náà ẹ gbọ́, kẹ́ ẹ sì fi òye kẹ́ ẹ fi digest ẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹ ń bá tabà, ẹ má jà fi ṣèbínú, ẹ jẹ́ ká jọ́ jàre ká tún bẹ̀ ṣe ni. A máa dágbére lórí ètò Ojúrí fún tọ̀sẹ̀ yìí, àmọ́ ká tó máa lọ, ló kọ àwọn aláṣẹ ìgbìmọ̀ ilé iṣẹ́ yìí, wọ́n ní a kì í pa pè yín sórí ètò Ojúrí tẹ̀ sí jẹ́wọ́. Barista níyì Ọládùnní, ẹ kú dìde lórí ètò yìí o.
Ẹ ṣé púpọ̀.
Ẹ̀ṣẹ̀ àwọn aláṣẹ ilé iṣẹ́ wọn ní a kí yín. Arábìnrin Fájánà, a kí ẹ̀yin náà pé ẹ kú dìde lórí ètò yìí. Àdélébáre, àrìnàkórè, àkòyá ibi.
Ṣé olóòtú.
Bá a ṣe máa rí mọ́ rèé lórí ètò Ojúrí fún tọ̀sẹ̀ yìí, ó tún dìgbà kan náà ká tó máa mú tuntun wá fún yín lórí ètò yìí. Ibrahim Ganiyu ara lọmọ pírẹsẹ́ńtà òun ló kọ ìmọ̀lẹ́mí lọ́mọ alára tí yóò gbàdàdà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Èyí nọ́mbà tí ẹ lè pè mí sí rèé lẹ́yìn ètò bẹ́ẹ̀ náà ní nǹkan kan tẹ́ fẹ́ bá a sọ àbí ìpolongo ọjà tí náà lórí ètò Ojúrí, àǹfààní ẹ̀ ń bẹ ó ṣí sílẹ̀ fún yín láti wá ṣe ìpolongo ọjà tí lórí ètò yìí. Nọ́mbà yìí ní kẹ́ pè mí sí lẹ́yìn ètò: 08060980071, 08060980071. A sì lè pàdé lórí Facebook Ara Lọ́mọ pírẹsẹ̀ntà. Mi ṣe bẹ́ẹ̀ mo lọ Olúwo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bye for now, ọ̀rọ̀ jẹ́ mẹ́jọ.